ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله والصلاة والسلام الأتمان الأكملان على خير خلق الله محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. ثم أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ثم أما بعد. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba bíyì, ọba alágbára, olùkápá lérí gbogbo nǹkan. Ọba yìí ni ọba tí ó dá gbogbo ayé, tó wá gbé ayé sí orí ètò. Ó ní kí a fi ètò fi lo ayé náà, tó já sí pé ta bá ní a fẹ́ yẹ kó lè rí ètò náà, ayé wa ó dàrú. Torí pé Ọlọ́run ọba ló mọ ayé, ó sì mọ ohun tó dá sínú ayé náà. Ẹ̀dá ò lè mọ ayé tọ́ba tó dà. Ọba yìí ló wá ní kí àwa kí a mọ Islam lọ́nà, ká sì wà lórí ẹ̀. Dájúdájú oore tó jore lọ́lọ́run ṣe fún wa, Ọlọ́run a dúpẹ́ fún ẹ. Oore yìí kọ́lọ́run má bàjẹ́ lára ẹnìkọ̀ọ̀kan wa mọ́ títí a fi kó láyé náà. Àwa tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tó mú òdodo wá bá wa, tó ti ṣe àlàyé ẹ̀, tó jẹ́ ká mọ̀, orí ẹ̀ ló gbó sí, orí ẹ̀ ló kú sí. Kọ́lọ́run bá wa ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún Ànábì, kó bá wa ṣe bẹ́ẹ̀ fún gbogbo àwọn ará ilé ẹ̀, láwọn ẹni tí wọ́n dúró tì í ní pé Ìsìláàmù yìí àwa pẹ̀lú ẹ̀ pẹ̀lú ẹ̀ máa ń ṣọ́ àwà lẹ́yìn ànífíẹ́lẹ̀. Ọlọ́run kó bá wa kí àwọn náà, kó bá wa kẹ́ àwọn sahabatul kiram, àwọn ẹni tí wọ́n ró tí Ànábì tí wọ́n jẹ́ ní àpọ́nlé pé Ànábì máa ń ṣó, kò sí ohun tí ó ṣẹlẹ̀ tó bá ti já sí pé Islam ni àwa pẹ̀lú ẹ̀. Kọ́lọ́n kó bá wa kí àwọn náà àti gbogbo àwọn ẹni tí wọ́n fi tí wọ́n fi tẹ̀lé ti Ànábì títí fi di ọjọ́ tí gbogbo wa tí a kásẹ̀ kúnlẹ̀ tí a lọ bá Ọlọ́run bá wa ní àlejò. Abẹ́ Ọlọ́run bá yìí, ayé wa níbi ẹ̀sìn wa, ayé wa níbi ayé wa, Ọlọ́run má jẹ́ ó dàrú mọ́ wa lọ́wọ́. Má ṣe wá ní ẹlẹ́sìn tí ò ní mọ̀ ń pe ẹlẹ́sìn lòun. Ẹlẹ́sìn tá à ń jẹ́ náà ni kò jẹ́ ká bá fi kó láyé náà. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Láì nífa ọ̀rọ̀ wa gùn, gbogbo àwọn ẹni tí okun tọ́ sí pátá la kí láì dẹ́nì kankan sí, láwọn ẹni tí wọ́n ṣe alábẹ́kalẹ̀ ètò yìí, fi dórí gbogbo àwọn àfáà àti àwọn olóòtú àti gbogbo àwọn ẹni tí wọ́n jẹ́ amójú ẹ̀rọ.
Abẹ́ Ọlọ́run fún gbogbo yín, ayé yín ò ní dàrú o, ayé yín ò ní dàrú, ẹ̀ ní rí ìṣòro, ẹ̀ ní rí dààmú nínú ìgbésí ayé yín, ẹ̀sìn ò ní dàrú mọ́ yín lọ́wọ́, ọlá àánú Ọlọ́run àti àìpé méjì rẹ̀. Èyí tí ó máa jẹ́ àkọlé ọ̀rọ̀ níwọ̀nba àsìkò tó ṣẹ́kù ńlẹ̀ tá a fẹ́ bára wa lò báyìí. Mo bẹ̀ Ọlọ́run, àsìkò náà kọ́lọ́run jẹ́ ó ṣe wá láǹfààní. Gbogbo ohun tá a bá sọ ńbẹ̀, kọ́lọ́run má jẹ́ á ṣì sọ. Gbogbo ohun tá a bá gbọ́ ńbẹ̀, kọ́lọ́run má jẹ́ kí á ṣì gbọ́. Èmi àti ẹ̀yin, àǹfààní tó péye nínú tá a fẹ́ sọ, kọ́lọ́run jẹ́ kó jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa. Lílò rẹ̀ kọ́lọ́run kó ṣe ní ìrọ̀rùn. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Kí la fi ṣe wọlé aláǹfààní? Òun náà ni ọ̀rọ̀ nípa khiyanatul amanat wal wada'i, jàmbá nípa ihun ìdógò àti gbàpamọ́, orí ẹ̀ la sọ̀rọ̀ sí. Tá bá ní kíyàn jàmbá àmánà, ihun tí a fi ọkàn balẹ̀ lé ẹ lórí pé òun ní, ọkàn wa balẹ̀ lé ẹ lórí pé lágbájá òun ní, a gbé fún ẹ. Àbí nǹkan báyìí nǹkan mi ni, bá ń tọ́jú ẹ̀, má fọwọ́ kàn. Àbí nǹkan báyìí mo tọrọ ẹ̀ fún ẹ, ó dá padà fún mi. Àbí nǹkan báyìí tọrọ ẹ̀ fún mi pẹ̀lú owó báyìí, ń dá padà fún ẹ. Báwo la ṣe ní jàǹbá ẹ̀ gbà tá a dá padà fún nítọ̀hún ní gẹ́lẹ́ bó ṣe gbé fún wa? Àti pé ǹjọ́ yẹ kí á jàǹbá? Ǹjẹ́ jàǹbá dáa? Kọ́lọ́n kókó ní kọ̀ọ̀kan àwọn máa ṣe. Tá a bá ní jàǹbá, a lè rí títí a fi rí àmánà. Àmánà lákọ̀ọ́kọ́ rí ná kí jàǹbá ó tó wáyé. Àmánà làgbà, òun sì ní dáadáa kọ́mọdé ó tó wá tí a mọ̀ sí khiyana, jàǹbá, àtẹni tó wá ba láburú tó jẹ́ ìbàjẹ́ tó fẹ́ bàjẹ́. A bá sọ pé àmánà, àmánà kan wà tí ń bẹ láàrin ẹrú àti ọba tó dá, òun ni olórí gbogbo ẹ̀. Tẹ́ bá rí ẹni tó jàǹbá Ọlọ́run ọba níbi àmánà tọ́lọ́run ọba gbé fún sẹ́, jàǹbá láàrin òun àti ẹlòmíì náà rọrùn fún láti ṣe, nítorí pé ẹni tó yẹ kíyàn bẹ̀rù jù láyé lọ́lọ́run ọba. Ehun tó bá ti mú onítọ̀hún tí ó bẹ̀rù Ọlọ́run ọba, tẹ̀dá yẹn nǹkan lásán ni, kò wúlò. Ń já sí pé jàǹbá ṣíṣe fún Ọlọ́run ọba ńkọ́, tó bá ti rọrùn fẹ́dà kan láyé, jàǹbá ṣíṣe fún ọmọ yẹ yóò rọrùn fún. Kí wá ní jàǹbá ṣíṣe fún Ọlọ́run? Ọ̀hún ni. Ṣe bọ́lọ́run sọ pé òun dá ẹ pé kó wá sí òun láyé ni? Gbogbo ohun tí ó fi sin lọ́hun, tí ó fi rọ̀ ẹ́ lọ́rùn, Ọlọ́run kò tiẹ̀. Ọ̀nà tó gbà tó fi sin lọ́hun ọba náà, tọ́lọ́run fi gbà á, Ọlọ́run làánà, ó là á hàn ẹ́. Gbà tó là á hàn ẹ́ bùṣe, ó tẹ́tẹ́ ẹ̀ fún ẹ̀mí kó rọrùn fún ẹ. Wàá dáyé tán, kò ní ta ní jọ́ lọ́hùn tóun fẹ́ sìn. Á, ó jàǹbá Ọlọ́run ọba ni wọn. Ohun tọ́lọ́run gbé fún ẹ pé ń gbà wá ṣe láyé náà ńkọ́, òní kò já mọ́ nǹkan kan. Ehun tó bá wò òun lòun ó ṣe, ó jàǹbá Ọlọ́run ọba ni. Tó sì já sí pé kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nípa àmánà.
Ó ní inna aradna al-amanata ala samawati wal ard wal jibal. Dájúdájú àwa Ọlọ́run ọba, Ọlọ́run sọ pé àwa Ọlọ́run, Ọlọ́run mélòó? Ẹni tí ò bá gbọ́rọ̀ yìí yóò máa sọ pé Ọlọ́run pípọ̀ ni, tí ò bá pọ̀ kò ní sọ pé ní àwa Ọlọ́run. Ẹ rí i pé Yorùbá gan máa sọ pé kí nìyẹn kan kì í jẹ́ àwádé, wọn nìkan ló sì lè dúró àwádé là èmi dé ni. Ọlọ́run wá ní àwa Ọlọ́run ọba. Ẹni pẹ́ ní tó sọ pé kí ni àwádé, kí ló wà lẹ́mìí ẹ̀? Ìgbéraga, kágbéra ẹni tóbi. Ọlọ́run wá sọ fún rẹ̀ tó fi ń gbéra ẹ̀ tóbi pé mi mo tóbi jù. Wọ́n ní àwọ̀ Ọlọ́run aradna al-amanata ala samawati wal ard. Ìwọ̀n ìdógò àmánà lápapọ̀ tá fi lu ayé, tá fi kó láyé náà. Ọlọ́run ní agbe hàn sánmà méjèèje àti ilẹ̀ méjèèje àti àwọn àpáta ń pé ẹgbà ẹ bá wa mójútó, ẹ ṣe bá ti ní kẹ́ ṣe, èyí tá a bá sọ pé kẹ́ ṣe ẹ má ṣe o. Pàtọ́lọ́run gbé hàn wọ́n, kí náà ṣe? Fa abayna an yahmilnaha wa ashfaqna minha. Wọ́n kàn bí Ọlọ́run, èyí a lè gbé, èyí dẹ́rùbàyàn. Ọkọ̀ wọ́n lè wọ́n wá ta ọkọ̀ pọ̀lú yẹn pé àhán, sánmà méjèèjì àtilẹ̀ méjèèjì àtàpáta, Ọlọ́run bá wọn sọ̀rọ̀, tí wọ́n bá sọ̀rọ̀ ni kò lè yé ẹ̀. Ọlọ́run wa in min shay'in illa yusabbihu bihamdihi walakin la tafqahuna tasbihahum. Ọlọ́run ní kò sí ohun tó wà láyé tí ìṣàfọ̀mọ́ fún Ọlọ́run ọba, tí ìṣàfọ̀mọ́ báwo ní ìṣàfọ̀mọ́ gbà kò lè yá wa, àmọ́ yé Ọlọ́run. Kọ́dà ní ọ̀rọ̀ míì, pàtọ́lọ́run bá dá gègé kọ̀wé tá a mọ̀ sí big column tọ́lọ́run dá, Ọlọ́run ní uktubu kulla shay, wọ́n ní ìwọ gègé kọ̀wé máa kọ gbogbo nǹkan ní ohun tí ó ṣẹlẹ̀ tálkìyà ọmọ fìdí bá kọ gbogbo nǹkan wá ní madha aktub, ó ń sọ̀rọ̀ pé madha aktub ya Rabb, ń gbé ìrẹ̀ Ọlọ́run, kí ni mo fẹ́ kọ? Gègé kọ̀wé ní sọ̀rọ̀ yẹn. Ó ṣe wá bẹ́ẹ̀ pé púpọ̀ à ń sọ̀rọ̀. Èyí tá a máa tọrọ níbi kọ́lọ́run kó ṣe wá lẹ́ni tí ó gba Ànábì wa Muhammad gbọ́ pé gbogbo ohun tó bá sọ òdodo ni, kì í ṣe irọ́. Ǹjẹ́ kíkọ̀ tí wọ́n kọ̀ ó yé wọn? Agbọ́yé nu àyà náà pé sánmà àti ilẹ̀ àti àpáta wọ́n máa ń sọ̀rọ̀, àmọ́ kò yá wa, ó yé Ọlọ́run ọba tó dá wọn. Wa hamalaha al-insan, gbà tí sánmà àti ilẹ̀ àti àpáta tí wọ́n kọ̀ ń pa wọn ò lè gbá, ọmọ yẹn dàyà dín pípé wá gbígbé. Ọlọ́run ní innahu kana zaluman jahula. Ah, ọmọ èèyàn mọ̀ lábòsí lára o, lábòsí lọmọ èèyàn o, jahulan, aláìmọ̀kan sí lọmọ èèyàn. Kí ló fà? Àmọ́ ohun tó ń pè ní àmánà àsìdáyàdé àgbà tán, ìjàmbá bẹ̀ sí ní ṣẹlẹ̀. Àjàmbá Ọlọ́run, àtẹ̀láṣẹ Ọlọ́run ọba mọ́, gbogbo ohun tọ́lọ́run ọba tó sọ ọ̀kan kan wá pẹ̀lú ẹ̀. Nínú kíkí, àjàmbá Ọlọ́run, àwẹ̀ gbígbà, àjàmbá ẹ̀, zaka yíyọ, àjàmbá ẹ̀, hajj lílọ, àjàmbá ẹ̀, gbogbo àwọn kan tí ń jẹ́ ìbàdát pátá, àjàmbá ẹ̀. Lọ́nà wo? Ẹni tí ò fẹ́ ṣe sọ pé òun ò fẹ́ ṣe, jàmbá tiẹ̀ dúró síbẹ̀. Ẹni tó fẹ́ ṣe, ó ṣe é kù sáàbọ̀, kò ṣe dáadáa, jàmbá ẹ̀ dúró síbẹ̀. Kò sì fẹ́ rí iná ń pé báwo lòun ó ṣe mọ̀ nípẹ̀ tó wọn fi ní jàmbá ọba náà. Wá o, jàmbá Ọlọ́run ọba ní jàmbá ẹ̀mí ara ẹ̀. Jíjàmbá Ọlọ́run ọba ní jíjàmbá ẹ̀mí ara ẹ̀. Nítorí pé tí o bá jàmbá Ọlọ́run ọba ńkọ́, Ọlọ́run wọn fún ẹni kíni kúnkún kò ní di.
Ihun tó bá ṣe ló gbà, Ọlọ́run ní ṣàbòsí. Àkọ́kọ́ jàǹbá láyé òun yẹn jàǹbá Ọlọ́run. Náà fi ní ọ̀nlọ́gbé nǹkan dógbò fún ẹni tí kìí ṣe mùsùlùmí pé ń gbà. Ẹ̀ ọ̀gá ọmọ balẹ̀ ọba adigun bá lọ jàǹbá ẹ̀ tó kówó ẹ̀ tó kó lọ nǹkan kan, kí ló ń banújẹ́ fi ṣe? Ọmọ tẹ́lẹ̀ rí ni ó ti jàǹbá Ọlọ́run gbọ́ ìkọ̀ọ̀kan pẹ̀lú Ọlọ́run ọba wa ní kó má jàǹbá dìde wàá jẹ́ kí ni ọba tó tóbi gbogbo nǹkan ló tó lè múyàn tó ṣìyàn léṣe tó fìyà jẹ bó ṣe wù ú. Ẹ̀rù ọba náà ò bá ẹ̀rù tiẹ̀ náà wà bà bóyá tó bá fìbọn fi dẹ́rù bá ṣá. Ẹ rí ǹjẹ́ jàǹbá níbẹ̀ ẹ rí pé nǹkan burúkú ni. Ẹ rí nǹkan kí ni? Nǹkan burúkú ni tí ò gbọ́dọ̀ máa wáyé láàrin yẹn. Ìyẹn jẹ́ àárín Ọlọ́run ọba pẹ̀lú ẹrú tí ó dá. Ọba wa jẹ́ bẹ́ẹ̀, ǹjẹ́ ó yẹ kí àwa ká wá jàǹbá Ọlọ́run ọba nísìn níbi nǹkan tí Ọlọ́run ọba tí ó gbé fún wa gẹ́gẹ́ bí ẹ̀kọ́? A rí pé kò dáa. Ọmọ ìyá mi ní Islam, gbìyànjú pé báwo lòun ó ṣe jáde kó nínú ìjàmbá Ọlọ́run látòní lọ, níbi pé bí tó ṣògùn dé ó tó, bí tó lọ gbọ́ omi ìwòsàn dé ní ṣọ́ọ̀ṣì ó tó, àwọn babaláwo tó bá ṣe láyé níbi tó bá wọn ṣe dé ó tó, lérí pé jàǹbá Ọlọ́run tó ṣe ó tó. Dákun jókòó kó ṣe bí náà. Gbogbo àwọn ènìyàn tó rìn pátá kí ló fi rí? Ó yẹ kó wò ó. Ǹjẹ́ ọbẹ̀ èrè ń bẹ? Tó bá rí lójú ẹ̀ ń pé òun bá èrè ń bẹ, máa ń pé èṣù kù pẹ̀lú ẹ̀ kò fi ẹ́ lẹ̀. Ó yẹ kó bí èṣù wí pé nígbà tí Ọlọ́run bá ti ń dá òun, níbo ló wà nígbà náà? Kí ni ìrànlọ́wọ́ tó ṣe tóun fi wáyé? Òun bá sáà wáyé kóun wáyé, gbogbo jàǹbá tóun ṣe yìí òun sáà ní ṣe, níbo lòun wà ńgbà náà? Kó fi fún èṣù lésì, kó lè bá fi rọ́dọ̀ gbà níbi kí ni jíjàǹbá àmọ́ náà tí Ọlọ́run bá tó gbé fún ẹ. Kọ́lọ́run kó ṣàwọn ẹnì kọ̀ọ̀kan wa. Oríkèéríkèé wa báyìí complete délẹ̀. Àmọ́ náà ni òun Ọlọ́run gbé fún wa bí ká fi sí òun ni. Kò ní ká fi ṣoògùn, kò ní ká fi ṣẹbọ, kò ní ká fi bọ òrìṣà, kò ní ká fi ṣeégún, kò ní ká fi ṣòro, kò ní ká fi sí mọ́já, kò ní ká kàn fi wà láyé ká mọ́ sùn lọ́pọ̀hún láìsí nǹkan kan lá. Ó gbé fún wa pé àmánà ni ẹ lọ́ọ́ lò ó gbó sí di nǹkan báyìí, kí n wá sọ ọ́ di tuntun tó dáa ju èyí tí mo fún yín lọ láyé gẹ́gẹ́ bí ẹ̀san láyé kan tí ò ní gbó láyé láyé tí gbádùn bẹ̀ gbére ni. Nǹkan náà lọ́dọ̀ wa nìyẹn. Jẹ́ pé tí ẹ bá ti lè mú àmánà tó bá tó yẹ dáadáa bẹ́ẹ̀, tó tọ́jú ẹ̀ fún inú dùn, yóò sọ ẹ́ níyẹn gidi. Nǹkan tó bá wù ló lè ṣe fún ẹ ní nǹkan dáadáa. Ọlọ́run wá gbé tiwa pamọ́ o. Ọlọ́run ní tẹ bá ti ṣe dáadáa bẹ́ẹ̀ sẹ́, àdálì jẹ́ náà sẹ́, ẹ wọ bẹ́ẹ̀, ẹ wọ bẹ́ẹ̀. Débi pé tó bá wà lè jẹ́ náà gẹ̀ẹ́sẹ̀, ó rí pé iṣẹ́ tó ń ṣe òun mẹ́rin tí ẹ wà. Àlìjánà tí wọ́n ju gbogbo ohun tá à ń ṣe láyé, ṣe ládàá ń ṣe láyé, àlìjánà wọ́n jù lọ. Iṣẹ́ ládàá tá à ń ṣe láyé, àlìjánà ó wọ́n jù lọ gán. Jẹ́ ká má jàǹbá Ọlọ́run ọba mọ́. Jàǹbá Ọlọ́run ń fa ìyà gbére fún yàn láyé lálùkìyàmọ̀ inú sáré. Ìyà Ọlọ́run ò ṣe tọ́ wò, gbìyànjú pẹ̀wọ́ kù. Wọ́n ní gbẹ́ngbà tọ́lọ́run wá ń gbáyà náà lọ. Wọ́n ní liyu'adhiba Allahu al-munafiqina wal-munafiqat wal-mushrikina wal-mushrikat wa yatuba Allahu ala al-mu'minina wal-mu'minat. Wọ́n ní Ọlọ́run bá òun ṣe léyìí lásán kóun lè bá a fi ìyà jẹ gbogbo ẹni tó jẹ́ mùnáfìkì tí ò dúró re ni o, àtàwọn tó jẹ́ ọ̀ṣẹ́bọ lọ́kùnrin àti lóbìnrin tí ò dúró re. Níjà tí gbogbo ẹni tó jẹ́ mùnáfìkì láyé ńkọ́, ẹni ìyà Ọlọ́run ọba ni, Ọlọ́run ní kò ní yáàfin àfi tó bá tó bá nìkan. Ẹni tó bá jẹ́ ni ẹbọ ńkọ́, Ọlọ́run ní foríjì òun náà ló jìyà àfi tó bá tó bá nìkan tó jáwọ́ kó ń bẹ̀. Ọlọ́run wa ní kí lè bá fi túbà àwọn ẹni tó jẹ́ mùmìnì, mo fi ṣe gbogbo eléyìí. Ọlọ́run dákun, ìjẹ́ mùmìnì wa, Ọlọ́run má bàjẹ́. Dúró tá a dúró lé ní pé àmánà Ọlọ́run àfẹ́ jàǹbá ẹ̀, Kọ́lọ̀ mọ́jà kó lè rí ẹ̀ láéláé tàbí kò ní ayé náà. Wa sallallahu wa sallam wa barika ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in wa akhiru da'wana alhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil izzati wal jalal. Lahu alhamdu fil ula wal akhirah wa ilayhi al-masir. Wassalatu wassalam ala khayri khalqillahi Muhammadin بن عبد الله وعلى آله وأصحابه ومن سلك مسلكهم واستنى بسنتهم إلى يوم الدين. ثم أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ثم أما بعد. A dúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí, ọba tí kò yọwọ́ ìkẹ́ rẹ̀ kó lára wa, ọba náà la dúpẹ́ fún. Àwa abẹ́ Ọlọ́run ọba àlékè ọlá ń pín kó bá wa ṣe àlékún ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun àtàwọn ará ilé àtàwọn sàhábà rẹ̀ ní àtòkè délẹ̀ wọn, àti gbogbo àwọn ẹni tí wọ́n fi tẹ̀lé tí Ànábì fi di ọjọ́ tí gbogbo wa tí á pàdé Ọlọ́run ọba ní gbangba yọ̀kan láti ṣírò iṣẹ́ tí Ọlọ́run ọba kò ní ṣàbòsí ẹnì kankan, tí ó gbé kálukú sáyé ẹ̀ ní òdiwọ̀n ẹ̀san tí ó tọ́ sí gẹ́gẹ́ bí iṣẹ́ tó gbé ayé ẹ̀ ṣe. Kọ́lọ́n jẹ́ kí á ní ipò tó ga lọ́dọ̀ Ọlọ́run nínú ilé àlùjánnà. La hawla wala quwwata illa billah. Gẹ́gẹ́ bí ohun tí a ń sọ fúnra wa bọ̀ nípa àmánà, ìwọ̀n ìdógbò tó yẹ kóun lákọ̀ọ́kọ́ rí ká tó rí jàǹbá. Lẹ́yìn tá a ti yanjú tí Ọlọ́run ọba kóun pé gbogbo ẹnikẹ́ni tí ó bá tọ́jú àmánà rẹ̀ láàrin òun pẹ̀lú Ọlọ́run ọba, èyí tó kù yóò rọrùn fún pẹ̀lú àánú Ọlọ́run ọba náà. Kẹwàá rí ohun tí a mọ̀ ní àmánà yìí, léyìí tí ń bí kí n tọ́jú ẹ̀ àbí kí n jàǹbá ẹ̀, a máa wáyé láàrin ẹ̀dá sẹ́dá. Àmọ́ tí a fi rí ọ̀nà gbà lára ẹ̀ dáadáa, yẹ kí a sáré kí a gbé ọ̀rọ̀ Ànábì wa Muhammad wá fún wa, òun àtìyàwó ẹ̀ Khadija. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìgbà tí ó pàdé Khadija tó jẹ́ ìyàwó ẹ̀, Khadija ó gba Ànábì gẹ́gẹ́ bí olùbánitajà. Ànábì a máa gbé ọjà lọ sí ilẹ̀ Sham fún ìyáláwa Khadija láti lọ tà.
Tí Ànábì bá gbé lọ, òun àti ọmọ ọ̀dọ̀ Khadija, Ànábì a máa ta ọjà yìí kọjá owó tí Khadija ní kó fi tà. Bí Ànábì bá wá dé, a máa kó gbogbo owó fún Khadija. Khadija wa sọ́ngbà ọjà yìí tí mo ní kó tà lápèjúwe ọgbà àpò mo ní kó fi tà 30 000 mo ní kó fi tà. Ànábì a máa ta sí 45 000. Gbogbo 45 000 ló kó fún Khadija. Owó tí mo ní kó fi tà kọ́ nìyẹn, èyí tó lé ní. Ọlọ́run ní kí alùbáríkà kó wọnú ẹ̀ bá ṣe ta sí ni. Tó bá jẹ́ èmi àti ẹ, báwo la ṣe sí jàmá? Àní à Ọlọ́run mọ̀ bí àbùkátà mi ni àṣírí bònú ọ̀nà sí. Ọ wá kalkuli ẹ̀ ká ní ọjà tó gbé fún ẹ, ọjà 500 ló gbé fún ẹ. Ọ wá ṣírò 15 000 fois 500 oníye tó jẹ́. Ọmọ ògọ́ o, èní náwó ọmọ gọ̀, ọlọ́mọdé ẹ̀mọ́ láyé mi kí n kó kíni fún. Ìbéèrè láàrin yẹn, ọjà títí ẹ ní àbí ti Khadija? Ti Khadija ni. Ìgbà tí ń kó fún ẹ, tí ó lóun ta fún ẹ ní àbí lọ́ta wá fún mi? Gbogbo aláṣubú síbẹ̀. Ẹ rí i pé àìjàmbá tí Ànábì ò jàmbá Khadija sẹ́, wọ́n jẹ́ kí Khadija kó dá Ọlọ́run bá mọ̀ dáadáa lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ló fi ní eléyìí ọgbọ́lọ̀ lọ, eléyìí gbọ́lọ̀ wà nù gbá èèyàn. Wá wo iye jàmbá táwa ń ṣe léni àwa mùsùlùmí. A ṣe fúnra wa títí títí tí ojú ò tì wá lẹ́yìn tí fi ń ba Ìsìlámù jẹ́. A tó wá ń ṣe fún àwọn ẹni tí kìí ṣe mùsùlùmí, tó sì já sí pé àmánà ló yẹ ká ṣe pẹ̀lú wọn, ká fi fà wọ́n sínú Islam pé ẹ̀sìn yìí o, ẹ̀sìn òdodo ni. Àkọ́ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ṣe bẹ́ẹ̀. Khadija wá rí pé eléyìí, ẹni eré eléyìí, àmánà wà pẹ̀lú ẹ̀. Kìíní ẹ̀ wá ṣokùnfà Khadija fi fẹ́ràn Ànábì dáadáa. Ó padà dìyàwó ẹ̀ kẹ́yìn ni o. Bàbá wọn ti gbọ́. Mo wá pa á lówe fún ìyàwó ẹ léwe ọ̀yìntẹ̀ kọ́ńpúrẹ́ ẹ̀. Ó ṣe bí Khadija báyìí, ẹ ó ṣe ju Khadija, ẹ ṣe bí Khadija o. Òun náà nǹkan wọ́n gan ṣe bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀daràn ni wọ́n náà, kò tí ì yé nísìn. Ìyàwó ò sì í ṣọ̀daràn, ọkàn mú ẹ̀dá ní pé tòun kó wà lábẹ́ ti tòun. Gbólóhùn pé wà lábẹ́ ti tòun, oníjàmbá ti tòun ni ẹ o, kò sì í ṣe owó ẹ̀. Wọ́n ní kò fẹ́ràn ti tòun, ó sì fẹ́ràn ẹ. Tó lọ́mọ tó ń bá gbówó fún ẹ, o lè ní ọ́ sá lọ. Ọ wá ní irọ́, kò ní tẹ̀ lọ́wọ́. Ọ wá ní kó ṣe bí Khadija. Kò lè ṣe bí Khadija fún rẹ̀. Tó o bá ń fẹ́ pé kó ṣe bí Khadija fún ẹ, ìwọ gẹ́gẹ́ ó ṣe bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àmọ́ náà ó mú dání, ó fi ju Ànábì, kìyánà ó gbé sọnù, ó fi yàfẹ́ṣù. Ìyàwó gan tó fẹ́ jàǹbá ọkọ tí ẹlẹ́mìí rẹ náà, ó ṣe bí Ànábì, ó tẹ̀lé súnà Ànábì. Ìwọ gan ṣe bí Khadija, ó lẹ́kọ̀ọ́ ni ó sì ṣe bó ti yẹ kó ṣe pọ̀ lọ́kọ̀. Nǹkan fi ṣe bí Ànábì fún ẹ, ìwọ gan ṣe bí Khadija lẹ́yìn tó mú àmánà tó mú dání, má ṣe bí èṣù lẹ́yìn tó gbé kìyánà jàǹbá dání. Gbogbo àjọ ń lò fúnra wa ni làwùjọ wo fi jókòó mọ́. Ọkùnrin wa ń sá fóbìnrin, obìnrin sá fún kíni ọkùnrin. Bàbá súnmọ́ wa pẹ̀lú ìfura wa ni. Bàbá lọ pẹ̀lú ìfura, á lọ tògùntògùn tí ìdíra mú pé ń lu ọpọlọ fún lóògùn fún bíbá tiẹ̀ jẹ́ tó fẹ́ bá tèmi náà jẹ́ ni. Ẹ jẹ́ káyé kó jókòó mọ́ jàmbá ọmọ tí ń bí nìyẹn o. Ẹ jẹ́ ká kọ́ ṣeré lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti Khadija níbi ìṣẹ̀ ìgbé ayé wọn pé àmánà náà fi bára wọn ṣe. Ẹ sì ní pé ẹ̀sìn ní àmánà. Ihun tó fa ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam oníkìní la ìmánà liman la amanata lahu. Ẹni tí ò ní ìtọ́jú tó péye kò ní lọ́wọ́ níbi ohun tán gbélé lọ́wọ́. Ànábì ló ń tọ̀ wọn ò ní ìmánì. Ẹni tí ò sì ní ìmánì kò lẹ́sìn. Ẹ̀ka ṣe bẹ̀ dáadáa. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, Ànábì bá Khadija ṣiṣẹ́.
Ibi iṣẹ́ tiẹ̀ náà, báwo lẹ ṣe gbà? Ìwọ tán gbà síbi iṣẹ́ pẹ̀lú diplôme, tán fún ẹ ní owó oṣù lérí iṣẹ́ tí ò ń ṣe. Iṣẹ́ wọn sì ní nǹkan aago ni. Wọ́n wá ní iṣẹ́ wa o, láti aago 8 fi di aago 6 alẹ́ ni o. Ó sì gbà fún wọn. Iṣẹ́ náà tó ń ṣe pẹ̀lú wọn náà fi ń rí owó tán wọ́n fi sanwó fún ẹ. Wọ́n wá ní à ìyẹn máa ń ja ṣọ́ọ̀tún ja sósì ni, mo tún fẹ́ ṣí ṣọ́ọ̀bù kan. Ó wá ṣí ṣọ́ọ̀bù yẹn nísìn, ṣọ́ọ̀bù yẹn á sí ọ́ di ẹni tó wá ń padà lọ bí iṣẹ́ láago 9, inú ẹ̀ tètè tó wà mẹ́ mo lọ fẹ́ kà á sí. Ó wá kó mi ṣe ń di sẹ́tẹ̀ torí ṣọ́ọ̀bù títì ẹ wọ́n fi ń ba iṣẹ́ tàwọn onítọ̀hún jẹ́. Ó sì ń gba owó pípé bí ẹni tí ń wá ní wìtẹ̀ tí ń kó mẹ́rin kí ni wìtẹ̀. Jàǹbá ló ń ṣe o. Owó tí ń lé lérí ẹ̀ yá máa yọ fún wọn. Ó calculé ẹ̀ náà parí, ó wà divisé owó tó ń gbà lóṣù, ó divisé ẹ̀ pé ẹ̀ báyìí, owó báyìí, ẹ̀ báyìí, owó báyìí. Ẹ̀ tó bá rí pé ó kó nu àbí tí wọ́n fi kó nu ẹsẹ̀ 30 minutes náà àbí 10 minutes náà, ó yọ owó ẹ̀ kó nu ẹ̀ pé ẹgbà owó yín ni ìfẹ́ dáhùn lálẹ́ kìí àmọ́ tó bá fi rí sí ni kán gbogbo ala kó sí. Wàláhì, tútúbà lọ́kàn báyìí o, tútúbà àti àtúnṣe níbi jàmbá tá ń jàmbá ara wa nílé iṣẹ́ fúnra wa, ìyẹn lọ tààrà bíi pé kí ni ibi aago ká wá sọ wípé ká pa zero rẹ̀. Ìjọba mọ̀ọ́mọ̀ bí ẹ sáyè báyìí pé báwa ṣe nǹkan báyìí, owó ló ń kó jẹ́, ó jẹ́ owó ìjọba títí wá níjọba gan, ó lè níjọba. Mo ti gbọ́n pé ó lè níjọba yíyá pàdé kò lọ. Ṣé a máa ń fi ìjalè fi san ìjalè ni? Bí ẹ bá ń ṣe eré ibú lọ, àwọn ọmọ ṣe ibú pẹ̀lú ẹ̀ ká sọ pé tó sọ pé ìjọba náà ń jalè sí ẹ, wọ́n lè jalè síjọba. Ayé jalè síjọba. Tó bá ń jalè síjọba, ò ń jalè sáwọn ọmọ ìlú nìyẹn, ó fi ìnira kà àwọn ọmọ ìlú. Ẹ wo mílíọ̀nù atẹ́gùn. Ẹ wà ní tán tòun lòun wà, òun fẹ́ ṣe tán ti tòun ni òun. A máa wá kó jẹ, a máa kó jẹ, kòtò máa wá kòtò kalẹ̀. President kan wá síbẹ̀, kò ní wúgùn tó ara ẹ̀. Wọ́n tuntun òun náà wọ́n sí wọ́n jẹ jẹjẹ tí kòtò náà máa wà lọ. Níjọ́ òní kòtò náà fẹ́ dí? Jàǹbá ò bá ti tán, kòtò lè dí. Kọ́lọ́n jẹ́ ká máa rẹ́ ní eré fi jọba, kó máa kó jẹ́ ká máa rẹ́ ní eré kó sí abẹ́ ẹni fi bá ní ṣiṣẹ́. Ọ̀pọ̀ èèyàn ló wa kòtò sí president lábẹ́, gbogbo ẹ fi dàrú mọ́ lọ́wọ́. Torí pé wọ́n gbé ẹ sípò, wọ́n wá ní bolo kówó sí. Àpẹẹrẹ tí wọ́n ti wọ́n mẹ́wọ̀n, òun tiẹ̀ wọ́n jáde. Inna lillahi wa inna ilayhi raji'un. Ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ló pa ọ̀pọ̀lọpọ̀ ìlú náà fi evo lérò gbèsè ayé wọn. President kan bá wá dé tó múra gán pé òkú tẹ fẹ́ gbà, wọ́n wá ní president náà ti le jù, ọmọkọ́mọ ni, kò yẹ ká rí ìsinmi nínú ìlú. Ẹ̀ Ọlọ́run yàn fún wa ni o, ó yàn fún yín ni o, àfi sùúrù. Kọ́lọ́n kọ́kọ́ ní kọ̀ọ̀kan wa máa ṣe. Ǹjẹ́ àmánà níbi iṣẹ́ òun ló dáa jù. Tó bá rí pé jàǹbá bá ń wọ ibi iṣẹ́ kan láyé, ibi iṣẹ́ náà ò lè tó, yóò padà dàrú kẹ́yìn, wọ́n sì fọ́ kẹ́yìn. Ọ̀rọ̀ yìí báyìí ń bọ́ gáàlù ń bá wí. Tó bá jàǹbá àwọn màlúù, àwọn màlúù ò lè gbádùn. Tó mọ́ àwọn màlúù tó gún wọn mọ́lẹ̀, ọ̀làǹpọ̀ jọ̀gá, wọ́n gbówó báyìí wá, wọ́n kìíní kan báyìí, ń tẹ̀wé mọ́lẹ̀, tó bá ní tẹríba, ọba ní kìíní kan. Kárántí ọba tí ó ní agbára lórí títí wa náà o. Tàbá lu ayé títí á padà pẹ̀lú àlùkìyámà. Ọlọ́run ṣiṣẹ́ kò ṣe. Ìwọ tí ọ̀gá ìlú yàn sípò ń pé lágbájá, mínísì nìyẹn, mínísì owó nìyẹn, mínísì nǹkan báyìí nìyẹn, ṣe déédéé o. Tó bá fi lè jàǹbá wọn tán gbé fún ẹ, tó dúró ní òde wọn owó oṣù tán fún ẹ, ọ jẹ ìyà lálùkìyámà. Ó sì wà nínú àwọn tí ń bàlújẹ́ tí ìlú ò fi lọ wájú. Tá bá ní mẹ́ẹ̀ni ẹ̀ ń bì kan, ṣe déédéé. Directeur de l'école ní ẹ̀ ń bì kan, ṣe déédéé. Gbogbo àwọn ọmọ tó kó sábẹ́ tó ń bẹ́ ṣiṣẹ́, má jàǹbá wọn o. Wọn ṣẹ́ tó bá padà ṣẹ́, ṣíṣẹ́ tán ṣẹ́ kò jẹ́ mọ́, kò lọ́mọ́rọ̀ owó o. Ọ̀dọ̀tọ̀ ni kọ̀rọ̀ wà o. Kọ́lọ̀ kọ́kọ́ ní kọ̀ọ̀kan àmọ́ ṣe. Jẹ́ àmánà níbi iṣẹ́ tí a bá ń ṣe láyé ńkọ́, a ní láti mójútó dáadáa. Wọ́n tá gbà sílé kéwú, wọ́n gbà sílé ìwé, wọ́n náà san fún ẹ par heure. Kàyé tẹ́ fi kọ heure sí, ó wà ńbẹ̀. Normalement, ó bẹ̀rẹ̀ kú ní 8 heures, ó parí ní 11 heures, ó wá ní 8h30, pàtó níbẹ̀ ńkọ́ ọkọ̀ 8 heures síbẹ̀. Oníjàmbá nìyẹn. 30 minutes tó kún bẹ́ẹ̀, mo lè fẹ́ kà sí. Gbàtàgò olù tásìkò tó, owó ẹ̀ tó sọ́npọ̀ kọ síbẹ̀ náà kó fún ẹ. Oníjàmbá ni o.
30 minutes tó kù ń bẹ̀ náà sẹ́, yọ kó nínú owó tán kó fún ẹ fún ẹ náà, kó dá padà fún ẹ pé kí ni ẹ̀tọ́ yín ni. Bá tó ọ lọ. Níṣẹ́ bá dúró kọ́ń ló wà. Ó rí pé wọn bá tó bá rí náà sẹ́, ó fi ṣàǹfààní nínú gbèsè ayé ẹ̀, ó ní jẹ haram. Ẹlòmíràn pé mùsùlùmí tó pé tó pé gbangba kìyàmọ̀ lóde, wọ́n bẹ̀ sí yọ kónú kìíní ẹ̀, wọ́n bẹ̀ sí ní yọ. Àá iṣẹ́ kan òkúnlẹ̀ mọ́ ẹ, ohun tó fa ni ẹ wá o. Walal akhiratu khairun wa abqa. Ọlọ́run ní ẹ bá lọ ayé títí, alkiyama ní gbére díẹ̀ láyé, alkiyama lójú òun ní ká máa rántí, ká fi mọ̀ tó yẹ ká ṣe níbi iṣẹ́ tí à ń bára wa ṣe. À ń jàǹbá ara wa níbi iṣẹ́ gan, à ń jàǹbá ara wa gan ibi àsìkò, ibi owó, ibi ara lílò. Ẹlòmíì ò débi iṣẹ́ gan lára sẹ́, yóò mọ ìyàn àwọn èèyàn iṣẹ́ ni, yóò jókòó iṣẹ́ tó yẹ kó ṣe, torí gbọ́n tó ń ṣiṣẹ́ wọ̀bí iṣẹ́ ni o, yóò mọ ìyàn iṣẹ́, lọ ṣe nǹkan báyìí, lọ ṣe nǹkan báyìí wa. Ìgbà tó ṣù pé kí ló yẹ kó ṣe, ẹ yẹ kó gbówó náà fáwọn tó ń yàn iṣẹ́ ni. Kálukú ló níṣẹ́, ó ti yé, kálukú ló níṣẹ́. Tó bá jásí kálukú mógún tí ṣẹ̀ níbi iṣẹ́ níṣẹ́, wàhálà ó dínkù, á sì fẹ́ rárá wa, kálukú gbowó ẹ̀tọ́. Àbọ̀ ọmọ mi tí kò bá lọ jẹ fóun sẹ́, òun bá iṣẹ́ jẹ́ fún un. Òbí bó ṣe ń ránṣẹ́ yẹn sẹ́, ń lo ìnẹ̀jí ẹ̀ fún wọ, wọ́n wàá gba owó tó bá yá, jàǹbá ló ń ṣe. Ǹjẹ́ à ń jàǹbá ara wa níbi ara wa tá ń lò gbọ̀nà tí ò yẹ ká lò gbà? Kọ́lọ́run kó ṣàmọ̀nà nìkan kan wa. Jàǹbá ara, jàǹbá fúnra wa níbi ara tọ́lọ́run gbé fún wa ń pé ká lò, tó ń pọ̀ mọ́ èèyàn mara lò, ọ̀ ń lọ lo ara tọ́lọ́run dá fún ẹ̀ yìí báyìí síbi tí ò yẹ kí o lò fún tó fi gbó. Ẹ ká ṣe làákàyè o. Ló fi já ń pè ọ̀gbọ́n jóye àṣìṣe láti aago 5 alẹ́ fi di aago 10 àti aago 5 àárọ̀ fi di aago 10 alẹ́. Gba ọgọrẹ fi jọmọ èèyàn nígbèsí ayé ẹ. Ó ṣe títí kìíní bẹ́ẹ̀ débi pé òun jàǹbá àwọn ìyàwó ẹnu lé níbi ẹ̀tọ́ tó yẹ kó fún wọn. Mọ̀ ádásà ń gbé ẹjọ́ jókòó kẹjọ sọ̀rọ̀, àwọn ìyàwó òde ẹ bá sọnù lé mọ́. Wọn bá tó wá pé bàbá yá rí ilé èrò ti rẹ̀ ń gan, òun jàǹbá wọn ni òun ẹ̀ṣẹ̀ wọn ló ń gbà ó. Ó bá wá bẹ́ kiri gbòòrò, ẹ bẹ́ kiri gbòòrò, òun jàǹbá ara náà lọ́dọ̀ àwọn ẹni tó yẹ kó fi ara náà fi tọ́. Ọ̀pọ̀ nu wa bá kó mi jẹ́ jókòó sí kí n ṣe lòrá ń bẹ̀ títí títí tí gbòjọ́ gbàsìkò jẹ́, yóò wá wọlé, ìyàwó ní òun ní besoin àti pé santé tòun nǹkan báyìí báyìí báyìí, nǹkan tán ní wá mo wá yí ẹ̀ ni àbí kò fẹ́ dáa fún ẹ, wọ́n tó bu sí ẹ, tó ń gbẹ̀jẹ̀ sí ẹ. Inú náà je suis fatigué, ó ti rẹ̀ mí, ó ti rẹ̀ mọ́, dàmí láàmú, mọ́ dàmí láàmú. Ó ṣe lónìí, ọ̀la, ọ̀tún lájọ́ mẹ́rin, jọ́ márùn-ún, mẹ́fà, ó ṣe bẹ́ẹ̀ lọ pọ́n. Ìyàwó á ní pé tó fi tọ́wọ́ dé, ẹ kó ń wá kan ṣe nǹkan kan nísìn, yóò wá ní ó kọ òun tó bá dán owó ní gbá ibẹ̀ lò ní gbọ́rùn. Ẹ̀wọ̀n tá a fi ra fi ṣe, ìwọ ló ń ṣàbòsí ẹ̀mí ara ẹ níbi ara tó lò ó, ń jàǹbá ara ẹ gangan fún rẹ. Jàǹbá ẹ wá ń kó bá ń jàǹbá àtàwọn ìyàwó nulẹ̀, ń jàǹbá ìyàwó ẹ. Ọlọ́run kọ́ àmọ́ ṣe o, Ọlọ́run ní fi wálẹ̀. Jàǹbá tá ń ṣe fúnra wa níbi lágbájá ọmọ lágbájá, mo ní confiance ẹ̀, Amẹ́ríkà ni mo wà, Saudi ni mo wà, ìmọ̀ kọ́ owó báyìí ránṣẹ́ sí ẹ, ó wá ń kó ránṣẹ́ sí ẹ, bó ṣe ń kó ránṣẹ́ sí ẹ, wọ́n fi ń ṣèranù, kò mọ̀ pé ohun tó fi ń ṣe, ó sì ní confiance ẹ. Ọ̀hún tó ń wá dé gbàdódé, wọ́n ṣẹ̀ṣẹ̀ voyage nísìn, ó ní pé ń tọ̀hún ti lọ náà kó tó bọ̀ voyage dé, ń ṣẹ̀ṣẹ̀ dé ni. Bá ti máa ṣe owó náà sínú nǹkan báyìí, yóò ní ha, má bínú, báńkì tí mo kó owó náà sí, báńkì náà wọ́n tì náà, wọ́n ní ká ṣe sùúrù díẹ̀ kan. Báńkì wa ni gbà tó máa ń gbóǹtọ̀ wọn ò mọ̀wé, kò mọ̀ kankan, wà á dá ọkọ̀ báńkì tí ò lórúkọ lágbàáyé, ó dárúkọ ẹ̀ fún pé báńkì báyìí báyìí wọ́n ṣe ẹ̀ ṣe ni. Báńkì náà fọṣọ ní gan, báńkì ẹ̀wọ̀n á ní ṣe mọ́tàlì kìí àmọ́ òfìdí. Ìjàmbá ẹ̀ ni o, ìjàmbá àmánà. Má rò pé ó fowó náà fi ní nǹkan. Kódà tó bá fowó náà fi ní nǹkan láyé sẹ́, gbogbo ohun tó bá ní pátápátá, ẹni tó jàmbá ẹ̀ tó fi owó náà fi ṣe nǹkan ló lówó náà, àfi kó dá padà fún pé lábájá gbà owó ẹ̀ ni. Èyí tó bá fún ẹ náà kó mọ̀ bá lọ. Bíbá ọkọ̀ lábájá Gabon ni mo wà, oye báyìí ni bá fi ra ilẹ̀, ọwọ́ ara ilẹ̀ lélo Ó fún ẹ ní 3 millions, wọ́n rẹ̀ ní kí ni 1 million 500 ń tó wá fún nìyẹn o. 1 million 500 tó kù bó ní lọ inú àpò ẹ̀, jàǹbá ló ṣe. Àbí wọ́n gbé ilé fún ẹ bá kọ́lé, ilé ìbáwa kọ́, tó bá ra àmpúlù ẹyọ kan, ó kọ́ àmpúlù 10 síbẹ̀. Ah, ṣe yẹ lọ́pàá tí yóò ẹyọ kan tí yóò 15 ó kọ́ síbẹ̀. Ń já sí pé iṣẹ́ kan wà tó ń jẹ lára náà ni. Ayé náà dàrú níbi tá a bá gbówó dé. Dé ń pé ẹ̀gbọ́n àtàbúrò wọ́n ti bẹ̀ fi jà láíláí tí wọ́n lè rẹ́ mọ́. Kí ló ṣe é tó lè ṣe déédéé? Àmánà tó ń tàn gbé fún ẹ pé ní confiance ló confier ilé fún ẹ bá ń kọ́lé. Wo wà tó dápọ̀ lú ẹ̀. Ilé ò bá ṣe kọ́ ló mọ̀ wọlé. Wọ́n wà nù gangan lòun máa ń gbà àwọn òṣìṣẹ́. Báwọn tó lọ ṣiṣẹ́ bá dé, tẹ́ pé ohun tí wọ́n rà nǹkan 25 000 ní ó ní wá. Wọ́n bí nǹkan sínú fàtúì náà. Nǹkan ẹlò 100 000 náírà, 300 000 nǹkan sínú fàtúì náà. Ó ń tẹ̀wọ́n tó sì gbọ́dọ̀ mọ́kọ́. Tí ò bá kọ iṣẹ́ bàjẹ́ fún wọn náà gọ̀ o, ẹ kó kọ̀ fún ní kó kọ̀ bàjẹ́. Tí ò bá kọ̀ bàjẹ́ yẹ bá dé ìwọ náà jẹnu ẹ̀. Ẹ wo jàǹbá tá à ń ṣe fúnra wa níbi ilé kíkọ́ àti ilẹ̀ rírà táwa mọ̀ yẹn kankan mọ́, ọ̀tọ̀mọ̀ yẹ ẹni tí ìyá kan náà bí wa, gbogbo wọn pátá la fẹ́ gbá jàǹbá wọn. Bí la fẹ́ gbà lálẹ́ kìí àwọn ọ̀dọ̀ Ọlọ́run. Jẹ́ ká ṣe làákàyè, ká túnra wa ṣe. Ewu tí ò bá yẹ ká ṣe ká yọwọ́ kó. Èyí tó bá yẹ ká ṣe, ẹ ká ṣe. Ká fi mú àdéhùn Ọlọ́run bá ká fi mú ṣẹ. Jàǹbá ò dá o. Gbogbo ohun tó ń ṣe fún yàn pátá gbìyànjú kó fi lọ rẹ̀ wò ó pé báwo ló ṣe rí lára, kó lè bá fi jìnnà sí. Jàǹbá ṣíṣe fúnra wa níbi ọ̀rọ̀. Ọ̀rọ̀ báwo? Ọ̀rọ̀ sísọ, èèyàn gbọ́rọ̀ lé ẹ lọ́wọ́ lábájá bá ń tọ́jú ọ̀rọ̀ báyìí dání. Wọ́n bẹ̀ sí sọ fún àwọn èèyàn. Ọ̀rọ̀ àṣírí. Ó ṣe jàǹbá ẹ̀ ni. Nínú jàǹbá ṣíṣe láyé ni méjì ni kí ọmọ wẹnu tí ò sí sáwọn àáfàá lára, àwọn olùmọ̀ lára kankan bẹ́ẹ̀ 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 lọ. Ohun tí yóò ṣe kò ní ṣe. Jàǹbá ni o. Kọ́lọ́n kò dúró tẹnì kọ̀ọ̀kan wa. Bí tá a dúró sílẹ̀ nípa ọ̀rọ̀ jàǹbá nìyẹn. Jàǹbá ò dáa. Ká má gbàgbé kullukum ra'in wa kullukum mas'ulun an ra'iyyatihi. Gbogbo anábìlẹ̀ kìyàmọ̀. Wọn kò dúró tẹnì kọ̀ọ̀kan wa. Ìta sọ lé nìkan, kọ́lọ́n má ṣe ní àsọmọ́. Wọn bá tá sọ náà, kọ́lọ́n jẹ́ ṣe wá láǹfààní. Ọlá àánú Ọlọ́run àti àìkú méjì rẹ̀. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma wa bihamdik. Nashhadu an la ilaha illa ant. Nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله.